Break the curse. Curse of unstable life, unstable blessing, unstable business, unstable marriage, unstable home, unstable joy. You break it. Curse of non unexcel. Ègún mọ́ lè tayọ. You break it. What do I mean by unstable as water? What do it mean? Unstable as water. Ẹni rírú bí omi. What does it mean? It means lacking stability. It's not stable. It's not stable. Eh? Gbàlágbòdú, gbàlágbòdú. Ìwọ náà, even don't look at the flowing river. Look at the bath tó pọnmi sínú ẹ̀, tó dé làjì, tó fi ẹwọ́n fi lórí ẹ̀. Ìwọ tó rú, will you be able to stand firm? Eh? Wàá máa gun omi ẹ̀ kó má ṣe kéde, kó má dànù. And if care is not taken, ilẹ̀ á ṣe kẹrẹ̀, àtọ́ni àti báàfù àti wọ́n gbogbo lẹ́lọ ilẹ̀. It will not be your portion this year. It will not be your portion this year. It is to lack firmness or fixity. You are not standing firm. Kò dúró dáadáa. Peradventure, it is fibrous root you are. No tag root. And we look at the pillar that carried this house. And the one that laid the foundation for each pillar. As you see this pillar, I put marks. Kì í ṣe ẹni tí a tẹ̀sùn irin làwọn tàbí ṣe mark. Then each pillar we use not less than two bags, some three bags of cement foundation pẹ̀lú granite pẹ̀lú yanrìn to make it a hardy what? Hardy rock that the house can sit upon for many years. If possible, for 200 years, 300 years, or more than that. So, when the house is not standing firm, kí ló máa ṣe títí bá dé? Kí ni Jésù tiẹ̀ sọ? Ó ní ọlọ́gbọ́n kọ́lé sórí àpáta, aṣiwèrè kọ́ tiẹ̀ sórí kéde. Ọlọ́gbọ́n ló máa fi àdúrà bẹ̀rẹ̀ ọdún. I was talking with somebody yesterday, say, "Excuse me, ah, wọ́n ti bẹ̀rẹ̀ ìlú ṣù, wọ́n ti bẹ̀rẹ̀ nílùú òkè, àdúrà ọdún, wọn kì í fi ṣeré." Èkó ni àdúrà ọdún nílùú òkè, nílùú òkè, the whole town, every year. Òun lẹ́sìn máa ń rí àwọn ọlọ́ọ̀lù òkè tí ń bẹ́tà wá táwà lẹ́kọ̀ọ́. Wọ́n ti lówó jù wá lọ, is what I saw. Every year, wọ́n á ti ṣe roster, the whole town, they will unite together at the beginning of the year. Church gba ìgbà pé ìpàdé àdúrà ló lé ní gbogbo Kìrìsìtẹ́nì in the town wọ́n pàdé church yẹn. Wọ́n ti ṣe lọ́wọ́ bá ṣe ṣe ọ̀la the next church, ọ̀túnla the next church. Ibi tó máa parí ẹ̀sìn lọ́dún yìí church náà ti máa bẹ̀rẹ̀ ní another church next year. The final day wọ́n lọ parí ẹ̀sìn palace, ààfin ọba. Mélòó lè kó ṣe? Pásítọ̀ tẹ́lẹ̀ kó máa bọ̀ wọ́n ṣe lẹ́kọ̀ọ́, ó sì sùn lórí bẹ́ẹ̀dì. Tí ò bá yọ owó, tí ò yọ náírà, you don't have time. That is the truth. Unstable, unable to stand firm. It means subject to change at any time. You can change it anytime. It is to overthrow at any what? At any point in time. It means unsteady, insecure, or